Wow, ẹ káalẹ́ gbogbo ilé, mo kí wa. A kú ọjọ́ 2, bẹ́ẹ̀ ni a kú ọjọ́ 3. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí torí bẹ́ẹ̀ dẹ̀ ọdún bí ìgbẹ́ ní ìlú rí. Mo kí wa, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọ Gíẹ̀sì TV pátápátá nílé lóko àti lẹ́yìn odi. Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò lórúkọ tèmi, òkè Ọmọ Gíẹ̀sì, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Ọmọ Gíẹ̀sì TV, níbi tá a ti máa ń ṣe ìgbélárugẹ àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa tá a rò pé kò sí mọ́. Ní òní, mo fẹ́ ká clear road ni. Ǹjẹ́ mọ̀ pé tí ọ̀tá bá pọ̀ lápọ̀jù, tí ìdíwọ́ bá pọ̀ lápọ̀jù, ó lè má mú ìgbìyànjú, ó lè má jẹ́ kó yọ. Bẹ́ẹ̀ ni, ó lè má jẹ́ kí ìgbìyànjú yọ. Tí ọ̀tá bá pọ̀ lápọ̀jù, wọn ì tètè jẹ́ kéèyàn rọ́nà lọ. Àṣírí tí mo fẹ́ fi sílẹ̀, mo fẹ́ ká clear road. Ẹ jẹ́ á clear road. Ìṣẹ́gun ọ̀tá tó dájú ni ẹ jẹ́ ká lò. Ẹ má jẹ́ ká sọ pé ẹ̀yìn kinní kan kinní kan. Gbogbo ẹni tó bá jó nígbìyànjú, gbogbo àwọn nǹkan yìí ló yẹ kó dì mọ́ ẹrù. Ẹlòmíì, ẹni tó ń ṣe gangan gangan, ẹgbẹ́ ẹgbẹ́ etí aṣọ ẹ̀ ló wà, yóò wá máa gbìyànjú, yóò ní gbìyànjú ò yọ. Kí Ọlọ́run Elédùmarè kó dákun kó dé ìgbìyànjú wa, kó dé ládé. Èèyàn bíi 10 ó ń ṣiṣẹ́ fún ọ, bí gbogbo iṣẹ́ mẹ́wẹ̀ẹ̀wá náà bákan náà ni, kò sí eléyìí tó ṣe ń bẹ̀. Ó wá ní kínní. Ẹ wò, ẹ jẹ́ á clear road jàre, ẹ jẹ́ á clear road kí ọ̀nà là. Ẹ àwọn tó ń dí wa lọ́wọ́ yẹn, ẹ jẹ́ ká ẹ jẹ́ á bí wọn, ẹ jẹ́ á tì wọ́n kúrò lójú ọ̀nà. Kí ló dé? Mo máa ń sọ kinní kan, mi ì jí lójúmọ́ rí kí n sọ pé kó bàjẹ́ fẹ́nìkan láéláé. So gbogbo ẹni tó bá wá ní kó bàjẹ́ fún mi, yóò bàjẹ́ fún tọ̀hún. Ṣe é tó wá rí, mo máa ń sọ kankan, èèyàn sọ̀rọ̀ ó sàsí o. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá tó bí ṣe péré ẹ̀, èèyàn ṣòro láti sàsí, torí pé ẹni yẹn ò mọ ibi tó ti rìn dé, ò mọ ohun tó ti jẹ tẹ́lẹ̀ nú, ò mọ nǹkan tó ti wà lára ẹni náà. Ni mo fi máa ń sọ pé bàbá mi kan ní máa ń sọ, wọ́n ní a máa ń pa òwe kan pé tọmọdé bá lóògùn jàkadì, ẹgbẹ́ ẹ̀ ní ó fi bá jà. Wọ́n wá máa ń sọ pé tó bá jẹ́ pé bàbá tiẹ̀ ló so oògùn yẹn fún ńkọ́, tó bá jẹ́ pé bàbá tiẹ̀ ló ṣe oògùn yẹn fún ńkọ́. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká jẹ́ onígbìyànjú. Gbogbo àwọn nǹkan kan èèyàn máa ń kó mọ́ra láti lè clear ojú ọ̀nà ni. Lóòótọ́, kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ máa lò ní gbogbo ìgbà. Kò mú eléyìí ò ń ṣe eléyìí tó jẹ́ pé máa ti re dànù o, rárá o. Eléyìí ò ti re dànù, kò tí kí ni, ṣùgbọ́n aburú ẹni tó bá sà kó padà sórí ẹ̀. So ìṣẹ́gun ọ̀tá yìí, ẹ dákun, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀, ó dáa púpọ̀, ẹ jẹ́ á gbìyànjú ẹ̀. Sẹ́rí ẹlòmíì, èèyàn kàn gbọ́ pé ó kú tí wọ́n ní mọ nǹkan tó pilẹ̀ rẹ̀, bóyá ó ṣàṣìyàn ni. Lóòótọ́, ẹ̀yìn kò sí béèyàn ṣe fẹ́ lágbára tó téèyàn ò lè múyàn o. Mojúbà o, mojúbà ayé o, kò sí ayé ò ní mú wa tán bá lè títí tí ìyàwó ńkọ́, ìyàwó tó wà nulẹ̀ ẹ̀ ńkọ́, wọ́n lè rán síyàn. Nítorí náà, gbogbo ẹni tí wọ́n ń gapá, bóyá olóògùn kan tàbó lágbára kan tó ń gapá, wọ́n sì ń wú ọ̀ràn ni o, pé bóyá torí pé ó jẹ́ olóògùn kan àbó jẹ́ nǹkan kan ló wá ń gapá ló ń ṣe kínní. Tí wọ́n bá padà lẹ́yìn ẹ pẹ́rẹ́, n tó súnmọ́ ọ jù ni wọ́n ràn sí, ni wọ́n ràn sí ọ. N tó fẹ́ràn jù ibẹ̀ wọ́n ti mú ọ, tọwọ́ sì tẹ̀ ọ́ sínkún. Kọ́lọ́hun Elédùmarè kó dákun, gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ká fi ìbẹ̀rù Ọlọ́run ká fi sí i. Ẹ má sọ pé torí pé bóyá o ní agbára kan kó máa fi ọ̀pẹ́rẹ́sì ẹnì kejì ẹ. Bá mi wo gbogbo àwọn alágbára tó ti lo agbára kọjá, nǹkan kan ló mú wọn. Olóòfésù, ó sì ń bẹ́sù jẹun. Ah, obìnrin ẹ, ọkùnrin mi ò ní kí lóbìnrin fẹ́ ṣe, ìyàwó ẹ ò ní kí ló fẹ́ ṣe. Ó lè ṣe 10, ó lè ṣe 15 o, ó lè ṣe 1,000 níyàwó ẹ tó ní kí ló fẹ́ ṣe, ó lè ṣe 1,000 o. Agbára wo lo ní tó ń lérí tó ń ṣe fọkọfọkọ fún ìyàwó tó gbé sínú ilé? Ah, ń dáná fún ọ, òun jẹ, òun gorí ẹ, òun ń ṣe gbogbo ẹ. Ah, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run.
Alágbára àná, ẹja bí wọ́n lérè nbò ni wọ́n ó fún ọkùnrin yẹn léèwọ̀ jẹ. Ìbáwọn náà máa ṣírí ẹ̀ náà mọ nǹkan tó gbọ́dọ̀ jẹ, tó gbọ́dọ̀ jẹ. Kò sírú agbára tó o ní, o gbọ́dọ̀ gbéyàwó ẹ̀ gẹ́gẹ́, torí Ọlọ́run ràn wá lọ́wọ́, àní bọ́ sọ́wọ́ o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní kẹ́ jẹ́ ká clear road. Ìṣẹ́gun ọ̀tá gidi, ìṣẹ́gun ọ̀tá tí ń dáhùn kíákíá, òun lélẹ́yìí. Kí lẹ́ bá mi wá? Ẹ bá mi wá orí àwọn rí wọn, orí àwọn rí wọn, ẹ bá mi wá orí ejò ṣèbí, ẹ bá mi wá, ẹ bá mi wá iṣu ògìrì sakọ́. Iṣu ògìrì sakọ́ yẹn ó dáa púpọ̀, kó jẹ́ pé lè tán wúlò jọ. Ẹ jẹ́ á gún gbogbo àwọn kìnìún lọ́tọ̀. Obì àbàtà tí wọ́n pa fún òòṣà, obì tán pa fún òòṣà ńlá kò díẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ á lọ gbogbo àwọn kìnìún lọ́tọ̀ọ̀tọ̀, ká wá pò pọ̀. Ẹ jẹ́ á pò mọ́ṣẹ, ẹ jẹ́ á pò mọ́ ọṣẹ. Tá a bá ti pò mọ́ṣẹ, tí a bá rí i pé a bá láàánú lójú, tá a láàánú lójú, ẹ jẹ́ á fi epo pupa ká fi para ká tó wẹ̀. Tá a bá rí i pé ìdíwọ́ yìí pọ̀, ìdíwọ́ yìí pọ̀ gan gidigidi, ẹ jẹ́ á fi kànkàn tán bá fi wẹ̀ fún kínní, ẹ jẹ́ á fi mọ́ nígbà tá a bá fẹ́ lọ́hùn, nígbà tá a fẹ́ púpọ̀, ká púpọ̀ dáadáa. Ohun tó ń ó gbìyàn láyé yọ lọ gbọbẹ̀ lọ́rùn ni o. Bàbá mi kan, wọ́n sọ̀rọ̀ kan fún mi. Wọ́n ní ọba kan ní ìsìn tó wà nípò ọba, ẹnìyẹn ti wà nípò ọba ní ìsìn, nínú àwọn ọba kìíní yẹn ni. Wọ́n ló ní bí ọdún 5 6 tí òun ti tóun sì ń sá eré lọ, òun ò mọ̀ wípé àwọn táwọn jọ ń sáré pé nǹkan ti ṣe wọ́n. Àbí ìṣe inú ìlú tá a wà yìí ni, inú Nàìjíríà tá a wà yìí ni, ilẹ̀ Yorùbá tá a wà yìí ni, òkè òkun tá a wà yìí ni. Ó ní bí ọdún 5 6 tóun sì ń sá eré lọ, òun ò mọ̀ pé àwọn táwọn jọ ń sáré, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti dúró. Àwọn tó ń lé òun, òun mọ̀ pọ́n ti dúró, òun dẹ̀ sì ń sá eré lọ. Ìyẹn túmọ̀ sí pé ó sì ń nígbà tóun wá ń padà bọ̀, lòun wá ń bá òkú ọ̀pọ̀lọpọ̀ lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà. Láwájá náà ti kú, tàmẹ̀dò náà ti lọ, tó dẹ̀ mọ ìhà tí wọ́n jọ kọ síra nígbà yẹn pé gbogbo wọn ló wà nídìí pé lágbájá ò ní rọ́nà lọ. Mò ń sọ kinní kan, ẹni tí ò tí ì ní lónìí, ó dáa jẹni tó ti ní lọ o. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Tọ́lọ́run bá gbé ìgbàdé ilẹ̀ tá a ti kọ́, wàláì, ó rẹwà jẹ́ tá a ti kọ́ lọ nígbà míì. Torí bóyá four bedroom flat ni wọ́n kọ́, ilẹ̀ tí wọ́n ń develop, tí wọ́n ti develop, tí wọ́n fi parí jẹ tó fi kó síbẹ̀ yẹn, nígbà tí wọ́n bá gbé, ó lè jẹ́ state ni ó bọ̀ sórí ẹ̀ tí wọ́n sá máa kọ́ lọ sá. Ọlọ́run ràn wá lọ́wọ́. Mo sọ eléyìí láti jẹ́ ká mọ̀ pé ìgbìyànjú, eré sísá nínú ayé ó ṣe kókó. Kì í ṣeré pé à ń lọ sọ oògùn owó ẹ̀yìn, à ń lọ fi èèyàn ṣe kinní kọ́ ni mò ń sọ o. Ṣùgbọ́n àwọn àgbàlagbà ní ẹni tí ò bá ní jẹ́ ká yó, a máa ń di tiẹ̀, a máa ń dáná tiẹ̀ mò ń jẹ ni. Èèyàn méjì ni ò kí ń lójú oorun. Ẹni tí ó tún lù ṣe ò ní lójú oorun, ẹni tí ó dẹ̀ bàjẹ́ náà kò ní lójú oorun. Ni wọ́n wá sọ pé ó ti gbìyànjú kan, ẹ̀yìn kò sí gbá, kò sáwo kinní kan. Ah, ojojú ẹ mọye ìgbà tí ànábì gba, tí wọ́n gba ìrun wá ni kó tó di pé wọ́n dínkù sí márùn. Àdúrà ṣíṣe gbogbo ìgbà ni. Ó túmọ̀ sí pé oúnjẹ jíjẹ gbogbo ìgbà ni, àdúrà ṣíṣe gbogbo ìgbà ni, ìgbìyànjú gbogbo ìgbà ni. Mo ṣèkan lánàá, mi ní í ṣe mọ́. Ọ̀rẹ́ mi, àwọn nǹkan wà tó jẹ́ pé wọ́n gbìyànjú rárá tí wo nǹkan ń dùn fún lọ. Àwọn tó ti síwájú wọ́n ti sanko wọ́n ti. Mo máa ń sọ nínú program mi dáadáa, ẹ jẹ́ ká jó ní gbìyànjú. Tó bá wá tọ́ tó ń tọ́ lọ tí gbogbo ẹ̀ wá jọra, ẹ jẹ́rè tí mo tún fi sílẹ̀, ẹja tún dì mẹ́rù, ká tún mú, ká tún lò ó.
Ká fi clear ojú ọ̀nà, ká tún kí gbìyànjú tún bẹ̀rẹ̀ padà. Oògùn tó ṣiṣẹ́ fún Táyé, tó ṣiṣẹ́ fún Kẹ́hìndé, tí wúyà làbá wà lò tó ní kò ṣiṣẹ́ fóun, tí èèyàn bíi mẹ́rin márùn-ún dẹ̀ ń ṣiṣẹ́ fún tó ní kò ṣiṣẹ́ fóun, definitely ó ti lọ́wọ́ kan nǹkan kan nú, ó ti ní ọwọ́ kan nǹkan kan nínú, ọwọ́ kan nǹkan kan. Ẹ jẹ́ á gbìyànjú ká mú kúrò lára, ká mú kúrò lójú ọ̀nà. Ogun tó ṣòro láti ṣẹ́jú lógun àwọn tó bá súnmọ́ ni, tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí, tí wọ́n mọ ìhà tó fi lélẹ̀. Mímọ̀ ìhà tó fi lélẹ̀ yẹn kì í ṣe pé bóyá ẹjọ́ sùn o, ẹjọ́ jí o, ẹ mọ́ sì mí gbọ́ o. Tọ́lẹ́ lómi ó máa wò pé ìyàwó òun làjọ ń sùn, làjọ ń jí, so òun ló ń sè rárá o, kò rí bẹ́ẹ̀. Ó sì lè rí bẹ́ẹ̀ ńgbà míì, ṣùgbọ́n àwọn tán mọ ìhà tó fi lélẹ̀ pé hello, ń bolo wà báyìí, kí ló ń ṣe lọ́wọ́, kíní kan tó ò ní lè parọ́ fún. Ó wà bẹ́ẹ̀ káàkiri o. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ má sọ pé ẹjọ́ mi pọ̀. Àṣírí tí mo fẹ́ filẹ̀ náà ni mo ti fi sílẹ̀ yẹn. Ẹ jẹ́ á gbìyànjú ẹ̀ ká tún lò. Ẹ jẹ́ á gbìyànjú ẹ̀ ká tún lò, ká wò bó bá ṣe rí. Ṣùgbọ́n ẹ jẹ́ á ti múra pé a fẹ́ dájú. Ẹ jẹ́ á ti múra ẹ̀ lọ́wọ́ ká tó ṣe. Àṣírí tó jẹ́ bí idán ni o, wàláhì, àṣírí tó jẹ́ bí idán ni. Ọlọ́run ràn wá lọ́wọ́. 08061408254, 09072793348. Mo máa ń sọ nǹkan kan pé tẹ́ ẹ bá ní ìbéèrè lórí àwọn àṣírí tá a bá fi sílẹ̀, ẹ dákun, ẹ message wa, ẹ forward iṣẹ́ yẹn, ẹ wá béèrè béèrè tẹ́ fẹ́ béèrè lábẹ́. Àwọn kan wà tí mo ní kò sí béèrè lé lórí, àbáwọn èèyàn bá béèrè mi kì í dáhùn, kì í ṣe ti fojú di sẹ́mọ̀, ìlànà kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So àwọn eléyìí tó bá ní ìbéèrè lórí, tá a ní ìbéèrè lórí, tá a bá forward ẹ̀, màá dáhùn. Dandan ni kí n dáhùn. Ẹlòmíì máa ń pè mí láago 2 òru, mi ìgbé kọ́ láago 2 òru, á fẹ́ torí pé ó fẹ́ béèrè béèrè. So ẹjọ́ kì í ṣe ti jọra ẹni lójú, kì í ṣe ti gbéraga. Mo kú máa ń sọ, mi ì fi parọ́. Iṣẹ́ ẹ mélòó ni? Ṣé ẹnìkan lè mọ gbogbo ògùn lé ayé ni? Kò possible now. Ẹnìkan ò lè mọ gbogbo ògùn lé ayé yìí. Ẹnìkan kò lè mọ gbogbo ògùn lé ayé yìí. Ta ló jí ló tó jí tó ní gbogbo ògùn tí mo mọ̀, gbogbo ẹ̀ náà èmi ni mo ní? Rárá o. Tó o bá gbọ́ pé ó ń jẹ́ níbì kan, wàá lọ bẹ̀. Tá a bá gbọ́ bí àwọn bàbá wa ṣe ń gba oògùn láyé àtijọ́, á mọ̀ pé nǹkan àṣírí ni nǹkan ní oògùn. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Mo kí wa lẹ́ẹ̀kan sí o. Àásọdún ayọ̀ o.